رونالدو هذا كله، والكل يقول أن ليس في مستواه. هذا الهدف عدى من الأول، رونالدو مر، جميلة من رونالدو، جميلة من كريستيانو.
Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 increïble, increïble, no m'ho puc.
For Selko. Here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick!
Nani.
Rooney! Oh, wonderful! What a goal! And what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United!
One of the great goals in the history of the Manchester.
Oya, if you like sports wella, make I reason you Sports Assembly on Top World Radio 89.3 FM. You wan hear latest gist, analysis wey get vibration.
Firmino excellent, Scott Mark, everybody, Lisandro Martinez.
He don drill them for that final.
Lisandro Martinez no play like say he just dey come back.
Or transfer rumors.
That one they play 2-1. Na last victory be for Xavi before he carry load comot for Barcelona.
Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. We go run una all tori for sports matter, football, basketball, tennis, and even our local sports. If na EPL, e dey. Italian Serie A nko, e dey. Spanish La Liga, e dey. NPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on World Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adelere, una one and only Sadelere, and the Sports IQ on top Sports Assembly on World Radio 89.3 FM, where sports matter dey shele.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
This na Sports Assembly.
Sports Assembly on World Radio 89.3 FM with Sir Adelere.
Mo kí ẹ̀yin tèmi káàkiri àgbáláyé, ẹ káàbọ̀ sórí ètò Sport Assembly. Ìkànnì West Radio la ti ń kà sí yín létí, 89.3 FM. Orúkọ tèmi ò yí padà, Raymond Tọ̀nàtọ̀nà. Ẹ mọ̀ pé tó bá ti di Friday bíi eléyìí, weekend preview la máa ń ṣe. Èmi nìkan kan máa gbé yín débẹ̀ lénìí o. Èèyàn tí yín tòótọ́ wà ń bí báyìí, Sporting Rem, Sporting Rem kó tẹ̀lé tó tẹ̀síwájú kí àwọn tí wá ń lé.
Good afternoon to our listeners at home. It's your man, Abdul Fattah ABC Sporting Rem, back to the studio at West Radio 89.3 FM. Ẹ kúrọ̀lẹ́ o, àtúntì dé nìyẹn. Orúkọ tèmi Abdul Fattah ọmọ Oyèbísí Sporting Rem pé àtúnkìyín o.
Ó Ó yá, mo kí ẹ̀yin múmìnà káàkiri àgbáńláyé. Bó o ní Jímọ̀ ní ṣe rí lápá bíbẹ̀ yẹn? Ṣé Jímọ̀ yín lóyin? Tó bá lóyin, ẹ darapọ̀ mọ́ mi bí kájọ tẹnubọ ètò eré ìdárayá. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti wò wá lórí Facebook, kẹ́ ẹ wo bí ojú Sporting Rem ṣe shine. Shoe rẹ̀ náà shine o, bó tẹ̀ pé ẹ láǹfààní láti rí shoe rẹ̀, àmọ́ mo ti já yín sí. Ó yá, ẹ search fún West Radio 893 FM fan page, West Radio 893 FM fan page. Ẹ má wá wọlé lásán o. Tẹ bá ti débẹ̀, ẹ like, ẹ comment, ẹ share, kájọ gbádùn gbogbo ẹ̀ pọ̀. Mo ti rí èèyàn tèmi nìkan lápá bíbẹ̀ yẹn, Sulikifi Ọlámilékan. Ó ní welcome Sir Adelere. Sir Adelere kọ́ o, Raymond Tánátáná ló máa gbé yín débẹ̀ nírọ̀lẹ́ tèmi. And crew up Chelsea from Shaki. Àwọn ti Chelsea nù ṣe ti ń gbáradì, ṣèbí wọ́n léèyàn ń fọrùn rán lé rẹ̀ ni. Cole Palmer, Cole Palmer, òun ti fọrùn rán o, níbi tí wọ́n ti ń wò pé Cole Palmer máa kópa nígbà tí Chelsea bá ń kojú ikọ̀ Burnley. Àmọ́ kí n wá gbé yín débẹ̀ tán, Cole Palmer ti fọrùn rọ́ o. Cole Palmer ti ní farapa, kò ní láǹfààní láti kópa nígbà tí Chelsea bá ń kojú ikọ̀ Burnley. Kí n tó fún yín tán bá ṣe máa kojú ara wọn ní èní àti ọ̀la àti ọjọ́ Sunday, ẹ jẹ́ n fún yín láwọn ìròyìn tó wà níbí. Mo gbéra tán, ó dínú ikọ̀ Real Madrid. Ṣẹ̀rí update ti wà o. Dean Huijsen, ṣèbá ẹ ṣàrántí Dean Huijsen tó ní ìfarapa kó tó di pé wọ́n lọ fún international break? Dean Huijsen ti padà o, ó ti padà sínú ikọ̀ Real Madrid. Ó ṣeé ṣe kẹ́ ẹ rí nígbà tí Real Madrid bá ń kojú ikọ̀ Elche. Ó yá, mo tún gbéra, mo kúrò ńbẹ̀, ó dínú ikọ̀ Barcelona. Olùkọ́ni Barcelona ti sọ̀rọ̀, olùkọ́ni Hansi Flick. Àwọn oníròyìn bíi léèrè, wọ́n ní Joan Garcia, ṣé ó máa kópa nígbà tí ikọ̀ Barcelona bá ń gbàlejò Athletic Bilbao? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí Joan Garcia yẹn, ẹ máa rí i lórí pápá o. Ó yá, mo tún kúrò ńbẹ̀, ó dínú ikọ̀ Chelsea. Enzo Maresca ti jáde sọ̀rọ̀. Ó níṣẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Cole Palmer yẹn, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Èmi gan tí n bá wà ní kitchen gbà míì, mo máa ń fọrùn ọwọ́ rọ́. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí Cole Palmer yẹn, it is a pity o, torí a ti ń retí rẹ̀ pé ó máa kópa tá a bá ń kojú ikọ̀ Burnley, àmọ́ a ní rí Cole Palmer lórí pápá. Ó yá, bákan náà, inú ikọ̀ Barcelona mo tún wà. Wọ́n tún bí léèrè o, tanná bí léèrè, Hansi Flick ni. Wọ́n níṣẹ́ rí Pedri, ṣé Pedri máa kópa nígbà tá a bá ń gbàlejò ikọ̀ Athletic Bilbao? Ó níṣẹ́ rí Pedri tẹ́ ń wò ó, Pedri ti ní ìfarapa o, ẹ ní láǹfààní láti rí Pedri nígbà tí ikọ̀ Barcelona bá ń gbàfẹsẹ̀wọnsẹ̀. Ó yá, ikọ̀ Liverpool, ẹ kú oríire o. Irú oríire wo nu o? Ṣe rí aṣọ́lé ikọ̀ Liverpool, Alisson Becker? Alisson Becker ti dé o. Ó ṣeéṣe kẹ́ rí Becker ní Alisson Becker lópin ọ̀sẹ̀ nígbà tí ikọ̀ Liverpool gbàǹgbàlejò Nottingham Forest. Ó yá, bákan náà, mo kúrò ń bíbẹ̀ o. Níbo ló dà? Ó di inú ikọ̀ Manchester United. Lord Maguire, Harry Maguire, olùkọ́ni Man U ti sọ̀rọ̀. Olùkọ́ni Ruben Amorim oníṣẹ́ rí Maguire tẹ́ ń wò yẹn, ẹ má retí Maguire o, Maguire ti ní ìfarapa. Ibi ní ti gbé Sporting Rem wọlé. Sporting Rem, Harry Maguire, àríṣẹ́ tó ti ṣe fún ikọ̀ Manchester United ní sáà yìí, ó ti win, ó ti borí ìfẹsẹ̀wọnsẹ̀ fún wọn, ó ti mi àwọn fún wọn tí òun ṣẹ̀ kan, tí òun ṣẹ̀ méjì.
Defender striker.
Bẹ́ẹ̀ ni. So tá bá wo Harry Maguire láàrin bíi ọ̀sẹ̀ bíi 3 àbí 4 sẹ́yìn, a rí i pé tó bá gbàfẹsẹ̀wọnsẹ̀ lénìí, tó bá máa fi dọ̀la, àtúní rí i lórí pápá. Ṣé kò ń ṣe pé àgbà ti ń dé sí i lára, àbí kí ló ń ṣẹlẹ̀ sí Harry Maguire?
Definitely, ọ̀rọ̀ tí Raymond tí ẹ sọ tí kò sí irọ́ kankan bẹ́ẹ̀. Wọ́n ní tí èèyàn bá ń dàgbà, èèyàn máa ń yógun jà ní, tó ń túmọ̀ sí pé Harry Maguire, ó di dandan kí age kó padà sí ní tẹ̀ lára ẹ̀ báyìí, nítorí pé kí ni, ó ti wà ní age yẹn tó máa ń wà preserve fún defender, tó yẹ pé ó máa ní ojú ayò tí o lè gbà, ó máa ní ojú ààyè ìṣẹ́jú tí o lè lò lórí pápá. Àmọ́ tá a bá wo ikọ̀ Man U, ṣé Man U yìí wọ́n ní ẹni tó lè fi jọ̀wọ́ ẹ̀? Kò sí rárá, tó ń túmọ̀ sí pé àlòpani tòkú tí àlòpani tí aṣọ kínní kan tí Amorim tó ń lo Harry Maguire lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn túmọ̀ sí pé àìlera yẹn ó máa padà máa fi ara hàn ní ara ẹ̀. Àmọ́ tó bá yẹ pé wọ́n ní ẹni tó yẹ pé òun náà kájú òṣùwọ̀n, tó jẹ́ pé a lè jẹ́ pé abẹ́síkáwọ́ àbí ẹni tí mò ń tẹ̀lé, tí mò ń wò kọ́ṣẹ́ ni, òun náà máa ní playing time tiẹ̀. Àmọ́ ńgbà tí ò sẹ́ni tó fẹ́ fi jọ̀wọ́ ẹ̀, ó di dandan kó jẹ́ pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀, week in week out náà ni Harry Maguire máa máa gbá, tó túmọ̀ sí pé ọjọ́ orí yẹn ó ti ń jẹ́ àkùdé fún nínú nǹkan Man U.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń pè ní England national team, tá a ti mọ̀ wípé Thomas Tuchel, experience ẹ̀ lọ́ need, ìyẹn ti Harry Maguire. Àmọ́ ṣó lè máa ṣiṣẹ́ yẹn bọ́n ṣe fẹ́? Èmi ò rí bẹ́ẹ̀. Ọjọ́ orí ó ti ń di àkùdé fún Harry Maguire lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó yá, bákan náà, ìròyìn fi léde nínú ikọ̀ Barcelona yìí pé Raphinha, agbáwọ̀ ẹ̀gbẹ́ wọn tó ti lọ fún ìfarapa látọjọ́ pípẹ́, pé ó ti padà dé. Ṣé concern lè jẹ́ fún Marcus Rashford? A rí ìgbìyànjú Marcus Rashford, bó tẹ̀ jẹ́ pé àyálò make me fine ni wọ́n yá lò láti inú ikọ̀ Manchester United ni, àmọ́ Marcus Rashford tanná fún ikọ̀ Barcelona. Ní báyìí, Raphinha ti padà dé. Má gbàgbé pé wọ́n ní Lamine Yamal. Ṣé àsìkò tí Marcus Rashford máa ní lórí pápá, ṣé ó máa tó eléyìí tó ti ń ní kó tó di pé Raphinha padà dé?
Ah, ó di dandan because ẹni tí Hansi Flick tó ti mọ̀, òun náà ni Raphinha. Ẹni tí ó tún wá rò pé àjẹ́ ń ya lò, bóyá ó lè múṣẹ́ wá, tó tún wá mú wájú bọ́n ṣe mọ̀ lọ, òun náà ni Rashford. Tá a bá wo àwọn méjèèjì, ó ti wá di ipò rúru ọkàn fún Hansi Flick lọ́wọ́lọ́wọ́ báyìí pé ta ni mo fẹ́ gbé jókòó, ta ni mo fẹ́ lò? Àmọ́ ní òpin ọ̀sẹ̀ yìí, Rashford sí mi rí ẹni tí ó lè kò yẹ kó ní ìfarapa bọ̀, flu, kàtá lásán tó yẹ pé níbí yìí àwọn ọmọ mi wọ́n sì ń gbà lọ lórí pápá ni. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, a mọ̀ pé wọ́n nìkan sí Western world, gbogbo àwọn kan precaution bẹ́ẹ̀ yẹn, àwọn máa ń tètè jára mọ́ ni. A kò fẹ́ sure pé Rashford ó máa start. Kò tún wá ń ṣerú match yẹn náà ni Raphinha náà tún lè bẹ̀rẹ̀, nítorí pé kí ni, ó ṣe ń bọ̀ padà láti ipò àìlera ẹ̀ ní sí ipò ìlera tó jẹ́ gidi. Athletic Bilbao tó wọ́n fẹ́ bá play náà ni Athletic Bilbao ń ṣe team tó jẹ́ pé wọ́n wà soft pedal, hardcore ni wọ́n. Mi rí Raphinha náà ní rẹ̀ tó lè start. Bóyá wọ́n á ní medics tán lè lò fún Rashford over the weekend, tó yẹ pé títí ọ̀la sọ̀túnla òun náà àwọn àrígbá. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, ipò rúru ọkàn ni Hansi Flick máa wà lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin Rashford àti Raphinha.
Ó yá, ní pápá kí n tó padà sínú ikọ̀ Manchester United, jẹ́ n wọnú Facebook kí n tún ya àwọn tèmi wò lápá bíbẹ̀ yẹn. Ọlábọ̀dé Ìdòwú Adékúnlé ní, "Well done, guys." Samuel Ige, coach tèmi nìkan, wọ́ méjì fún bàbá. Ó yá, mo kí yín, coach. Ó ní, "Raymond Tánátáná and Sporting Rem, good evening. TGIF, thank God it's Friday, weekend of good football. Coach Ige, coach Akiola bíbá." Zulikivi Ọlámilékan, "Good evening, Raymond Tánátáná, well done, well done, up Chelsea and crew." Commentator Jọlá Oṣó Àríyọ̀ Henry, pàdé tèmi nìkan kan nìyẹn. Ó ní, "Up Inter Milan, Inter Milan, ẹ̀yin náà lẹ́ ń lékè nínú líìgì Italian Serie A. Kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ rí gbà nígbà tí sáà bá máa parí." Ó yá, Sporting rẹ̀ nínú kan Manchester United mú wa. Olùkọ́ni Ruben Amorim ti jáde sọ̀rọ̀. Ó níṣẹ́ rí Benjamin Sesko tẹ́ ń wò yẹn, ìfarapa tó ní kò ní lọ fún ọjọ́ pípẹ́, pé láìpẹ́ ẹ máa rí Benjamin Sesko. Nǹkan tí mo wá fẹ́ béèrè ni pé gbogbo wa la rí ìfẹsẹ̀wọnsẹ̀ tí Man U gbá kojú ikọ̀ Tottenham. Àǹfààní tó yẹ kí Sesko fi mi àwọn kí Man U borí, a máa rí pé kò ṣàmúlò àǹfààní yẹn. Ìdí nìyẹn tán fi sọ pé ṣé kò ṣe pé ó fake injury yẹn níbi kọ́, pẹ̀lú ọ̀rọ̀ tí olùkọ́ni sọ wípé ìfarapa yẹn ò ní jẹ́ ìfarapa tó jẹ́ ọlọ́jọ́ pípẹ́. Má gbàgbé pé olùkọ́ni orílẹ̀-èdè rẹ̀ sọ̀rọ̀ wípé àwọn ò rí report wípé Benjamin Sesko nífa, pé Manchester United medics pé wọn ò send report injury ẹ̀. So kí lélẹ̀ mí, ṣé wọ́n try láti protect ẹ̀ ni, àbí lóòótọ́ ló fake injury yẹn?
Ah, ọ̀nà méjì ló pín sí. Ẹja ẹ má jà wọ pé bóyá ó fake injury. Àwọn injury kan máa wà tó yẹ pé ní orí field, reaction player ó máa judge pé ok o, ẹjẹ́ àtètè yọ ọkùnrin yìí, tó máa padà fi lára balẹ̀, bóyá probably bóyá wọ́n play ball ní ọjọ́ Saturday, tó fi lára balẹ̀ Sunday, Monday, tó wá lọ ṣe medical check up ní Tuesday, tí result ẹ̀ jáde títí ìrọ̀lẹ́, ó lè fún wa ní àǹfààní wípé ìfarapa yẹn o kò ń ṣe ìfarapa kan tó jẹ́ gbòógì, ó kàn nídìí láti ṣe ìsinmi. Ó máa ń wà bẹ́ẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, a lè fẹ́ wò pé ok, unprotect ẹ̀ in the sense that pé media ní England wọ́n wúwo gan, tó ń jẹ́ wípé bóyá àwọn gan ọ̀rọ̀ kò bá kùn gbé tó máa máa sọ ń pa nǹkan tó máa máa kọ nípa player kan lórí pápá, ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn fún irú player bẹ́ẹ̀. Kí coach dẹ̀ ní coach ló mọ nǹkan tó ń rí, òun ló mọ àǹfààní tó mú wá fún òun. A lè fẹ́ wò pé scoring agility Sesko kò tí ì máa wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ contribution to the team, ẹ má jẹ́ àgbàgbé o, ó ń deliver. Tẹ́ bá wo àwọn goal, most goal tí Mbeumo score lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá ní ká wo contribution Sesko ń bẹ̀, ó kò wíní rárá rárá.
Ó pọ̀.
Kò wíní rárá, tó túmọ̀ sí pé when it comes to team cohesion, team contribution, ó wà ń bẹ̀.
Adaptation ẹ̀ lọ́wọ́ wájú yẹn.
Ó wà ń bẹ̀, but when it comes to pé goal delivery, pé striker lára fún Ṣó ti deliver? Fine, kò tí ì máa rí bẹ́ẹ̀. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, coach ló mọ nǹkan tó ń rí láǹfààní lára Sesko lórí pápá ju wípé bóyá kó wá ní ìlera kó tó wá jẹ́ short one fún lọ.
Ok, Sporting Rem, tá a bá wo ọwọ́ wájú Manchester United, a máa rí pé wọ́n ní Joshua Zirkzee tó pera ẹ̀ ní 9.5. Nísìn tí Sesko ti lọ fún ìfarapa, ṣé ìwọ rí i pé olùkọ́ni Ruben Amorim máa ṣàmúlò Zirkzee àbí Cunha ló máa dá padà sí àyè Sesko?
Ah, well, láti máa wò ó pé bóyá kí Cunha tún wá padà síbẹ̀ yẹn, ẹ má jàgbá wípé nígbà tí Cunha ń play ball ńbẹ̀ yẹn lórí pápá, kò sí àǹfààní kan tí Cunha ń rí ṣe. A máa ń dèrò ẹ̀ ní pé, ah, ọkùnrin yìí kò ṣe bóyá ṣe nígbà tó wà ń Wolves. Nígbà tó wá dá padà sí nǹkan tó ń gbá, àrípa tí Cunha náà ń kó, tó ń túmọ̀ sí pé orí Zirkzee mò ń lọ. Tí Zirkzee bá rí àǹfààní yìí ní àǹfààní wípé let me grab my own copy, gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń sọ, tó bá lè grab ẹ̀ wípé, ah, competitor mo ti ní, fine, ṣé competitor yìí lórúkọ jù mí lọ? Definitely ó lórúkọ jù lọ. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, ṣé mo lè ṣe jù ú lọ? Jẹ́ kémi náà ṣe gbìyànjú kí coach gan lè mọ̀ pé, ah, èmi náà wà ń bẹ̀ o, mo lè ṣe. Àǹfààní lèmi rí i pé ó máa jẹ́ fún Zirkzee, ìyẹn tí Amorim ò bá start Sesko. Àmọ́ tó bá start Zirkzee ní position yẹn tí Cunha ń gbábi tó ń gbá lọ lọ́wọ́, ó yẹ kí Zirkzee kó rí àǹfààní yẹn wípé á jẹ́ ń mú lò ní ti dáadáa.
Ó yẹ kó tanná. Ó yá, ní pápápá, ká gbéra ká padà sínú ikọ̀ Chelsea. Kò ń ṣèròyìn mọ́, Cole Palmer kò ní láǹfààní láti kópa, àmọ́ kò wá ń ṣèfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la nìkan o. Ṣe rí Cole Palmer tẹ́ ń wò yẹn, nígbà tí Barca bá ń kojú ikọ̀ Chelsea, Cole Palmer ò ní sí nílé. Kojú ikọ̀ Arsenal bákan náà, Cole Palmer náà ò ní sí nílé. Jẹ́ ká wo ikọ̀ Chelsea. Lóòótọ́, láì ìgbà tí Cole Palmer ò sí nílé, Chelsea ṣe dáadáa, àmọ́ a lè kóyán Cole Palmer kéré nínú ikọ̀ Chelsea yẹn. So nísìn, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣe kàn rí, ìfẹsẹ̀wọnsẹ̀ tó wúlò fún ikọ̀ Chelsea, Barcelona, ikọ̀ Arsenal, Cole Palmer ò ní sí nílé. Ṣé o rò pé Chelsea wọ́n máa joro ní ọwọ́ àárín yẹn?
That Cole Palmer is not going to be around over the weekend against Burnley, against Barcelona. It's not just a minor issue. Definitely a big issue for Chelsea as a club, for Chelsea as a fan, to their fan back here in Africa, in Nigeria, and to be precise, here in Ibadan. But that being said, rather than forcing this guy to play that match against Burnley and that of Barcelona, and at the end of the day, losing him for more than probably 2-3 months will be very catastrophic for Chelsea at the end of the day. But to me, I believe if they should allow him to rest, Chelsea is not all about Cole Palmer. Definitely, it's very, very difficult for someone to predict Chelsea starting lineup. But without Cole Palmer, they have been performing. Not on the basis that we expected them to do, but at the same time, they've delivered. They've played one or two big matches without Cole Palmer during the course of his injury crisis absence, and they win and won. At the end of the day, they lose some, they win some, and they drew. So his presence tomorrow against Burnley might not be okay with me personally, in the sense that at the end of the day, he might be forced out more than the expected time they're expecting him to be on the bench.
Ó yá, ẹ̀yin olólùfẹ́ Chelsea, ẹ̀yin Sporting Rem ní kẹ́ lọ fọkàn balẹ̀, ó láṣejù ní Cole Palmer o, Enzo Fernandez náà ti da. Ó yá, ní pápápá, ikọ̀ Barcelona mú wọ̀ lọ Lamine Yamal. Sporting Rem, irú kí wà lélẹ̀? Wọ́n ní Lamine Yamal ti ready fún fẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Kó tó di pọ́n lọ international break, gbogbo wa la mọ̀ pé Lamine Yamal ní ìfarapa, bó tẹ̀ pé kò ń ṣe ìfarapa tó lágbára bọ̀. Ṣé o rò pé ó yẹ kí wọ́n rest Lamine Yamal, kán mọ́ rush ẹ̀, kó láǹfààní láti kópa nígbà tí wọ́n bá ń gbàlejò Chelsea?
Ah, Sir Raymond, that thing wey you talk, that is for Barcelona to decide on their own because me, I believe say if Barcelona are ready, I believe they don't need to play the guy against Atletico Bilbao. If they are ready and they knew what they are doing, because this is a club that complained to the Spanish FA that this guy no fit play for them over the course of the international break, and that they have probably 2 to 3 match during the course of 2 weeks that they use in international break. Here we are now, they don dey tell us say the guy don dey ready to play against Atletico Bilbao. Is it because they want to open their new stadium, with their refurbished stadium, that we all know the kind of issues with that stadium that they are having? But at the same time, playing Lamine Yamal against Atletico Bilbao might be an advantage to Barcelona on their own, but to Lamine Yamal, health-wise, is disadvantage to him because we all know that the guy is still struggling for match fitness.
He might be a good player, no doubt about that, but for the guy to come play against Atletico Bilbao, I think say Barcelona dey risk something wey be say dem no fit manage at the end of the day. If the issue come land now, na so dem go dey shout say FA dey disturb dem here and there, and the guy too on his own, that guy no dey manage himself well. Oble here and there, oncho here and there, it has effect on your body. For Messi to be at that level wey him dey For Ronaldo to be at that level wey him dey till that year, dem get am.
Discipline yẹn wà fún Messi.
You wey be say you just dey come and you claim to be 18 or whatsoever they claim.
Ṣé kò wá ń ṣe 18 ní Sporting
Abeg, make we leave that side. To me, the guy no dey manage himself wella. So I no know wetin him agent dey do with the guy, but to me, the guy is at risk.
Ó yá, ní pápápá, Sporting Rem ti jáde sọ̀rọ̀ o. Oníṣẹ́ rí Lamine Yamal tẹ́ ń wò yẹn, kò manage ara rẹ̀ dáadáa o. Ó yá, ó dídùn ikọ̀ Liverpool, big blow lélẹ̀ fún ikọ̀ Liverpool. Tẹ́ bá ń gbọ́ double blow, ó yá, kí ló ń ṣẹlẹ̀ lápá bíbẹ̀ yẹn? Ṣe rí Florian Wirtz, ó ti ní injury o. Conor Bradley ńkọ́? Òun náà ti ní injury. Sporting Rem, irú kí wá lélẹ̀? Ṣèbí téèyàn bá gbafẹ́, ó máa ń defend title ní. Man City gbafẹ́, ó defend ẹ̀. Chelsea náà gbafẹ́ rí, àwọn náà defend ẹ̀. Man U náà ńkọ́? Àwọn ti defend ẹ̀ láìmọye ìgbà. Kí ló wá ṣe ikọ̀ Liverpool? Ṣé blessing ló jẹ́ fún ikọ̀ Liverpool, pàápàá jùlọ pẹ̀lú Florian Wirtz tó ní ìfarapa? Má gbàgbé pé kò tí justify price tag tán fi gbé e. Ṣé pẹ̀lú bó ṣe wá ní injury yìí, ṣé a máa rí new Liverpool àbí Liverpool àtìgbà yẹn náà la ṣì máa rí?
Àǹfààní ni fún Arne Slot láti padà sí revert format ẹ̀ tó ti ń lò wá ní last season, gẹ́gẹ́ bí Raymond ṣe sọ pé àwọn kan gbafẹ́, wọ́n defend, àwọn kan gbafẹ́. Ìgbà oníkálukú máa ń yàtọ̀ síra wọn, ẹ má jẹ́ àṣì sọ. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, àǹfààní ni gbòógì fún Arne Slot láti wò ó pé ok, old format mi tí mò ń lò, tí mo fi ń accommodate, tí mo drop ẹ̀, tí mo wá accommodate Florian Wirtz, ipe nínú team yìí ó gbọ́dọ̀ máa play. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, ó ti ní farapa ní international break èyí tó play pẹ̀lú Germany. Àǹfààní wà ní fún láti revert padà sí formation tó ń lò ní last season, tó fi dàbí pé ọwọ́ ẹ̀ wà lókè téńté. Lábẹ́ bẹ́ẹ̀ náà, àìmọye àwọn nǹkan tó jẹ́ pé kò tí ì hàn sáwà ní press báyìí, tó jẹ́ pé àti lè máa gbẹnulu pẹ̀lú ní orí afẹ́fẹ́. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, mo rí Arne Slot ní rí i pé ó lè wò pé double pivot tóun lò last season yẹn, Mac Allister and this other guy, Szoboszlai, pé ó yẹ kán sì lè pia yẹn.
Szoboszlai.
Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, ṣé ẹni tán fojú lé ṣó lè ṣiṣẹ́ tí Szoboszlai náà ṣe ní right wing yẹn lẹ́yìn? So there are so many issues tó yẹ pé ó wà within the corridor of Liverpool tí wọ́n ti treat. Àwa kàn ń wò ó pé àwọn tá a mọ̀ pé ó fojú hàn là ń sọ yẹn. Èyí tí ò fojú hàn tó jẹ́ so many issues within you and I, tó yẹ pé a ti mọ̀ pé tí Szoboszlai bá fi wing yẹn lẹ̀ tàbí tó fi section yẹn lẹ̀ lórí field, àkùdé ńlá ló máa jẹ́ fún wọn.
Ó yá, ní pápápá, ẹ̀yin olólùfẹ́ Man City, ó yá, ẹ súnmọ́ bí ìròyìn ti kàn yín o. Pep Guardiola ti announce rẹ̀, ó ti sọ̀rọ̀. Oníṣẹ́ rí Rodri tẹ́ ń wò yẹn, ara rẹ̀ ò tí ì dá o. Ṣe rí Rodri, ẹ̀ lè rí o nígbà tá a bá ń kojú ikọ̀ Newcastle. Sporting Rem, ṣé kò ṣe concern ní injury Rodri jẹ́ fún ikọ̀ Manchester City? A kò sí rọ́ nínú bẹ́ẹ̀. Manchester City, wọ́n miss Rodri because a mọ bí Rodri ṣe jẹ́, bó ṣe jẹ́ òpómúléró láàrin gbùngbùn ikọ̀ Manchester City. But pẹ̀lú bó ṣe wá kéde pé Rodri ò tí ready láti padà dé bùbá ìgbáradì Manchester City, ṣé kò ń ṣe wàhálà ńlá lélẹ̀ fún Pep Guardiola? Má gbàgbé pé a ti ń súnmọ́ January, February tí Manchester City máa ń gbéra. Point tí Arsenal sì fi ń là wọ́n kò ju bí point 4 lọ. But tán bá nírú Rodri yẹn ń lé wà pé pressure náà ti máa pọ̀ fún ikọ̀ Arsenal bẹ́ẹ̀. Àìsí Rodri ń lé bá, ṣé kò ń ṣe ìṣòro ńlá ni fún olùkọ́ni Pep Guardiola?
Raymond, tó tọ́ ni, ó purọ́. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, ṣé Rodri ló gbé wọn débi tán dé yìí sí?
Rárá.
Match tí Rodri ti play tèmi lérò pé ó jẹ́ match gbòógì ní season yìí, wọ́n padà fìdí jálẹ̀ náà ni. Lábẹ́ bẹ́ẹ̀, ẹ wá jẹ́ àpadà sórí Rodri gan fúnra rẹ̀. Kò sí player tó ní ACL tó ń padà bọ̀ sípò. ACL ló ń ṣe injury tó jẹ́ pé ẹ ó ti jiná, ẹ jẹ́ ó máa bọ̀. Lọ́ máa ń gbà àbákú láṣọ kinní kan, ó ti dẹ̀wù ewúrẹ́ sí lọ́rùn nìyẹn, ó máa máa dán mọ́bẹ̀ náà ni, tó ń túmọ̀ sí pé yóò lọ kò lọ, yóò lọ kò lọ, òun ni Rodri máa padà bá kúrò ní Man City níbi tó ń lọ lọ́ọ̀yì, because ACL is not an injury tó yẹ pé èèyàn gbọ́dọ̀ máa wò pé mò ń bínú player yẹn, mò ń bínú player yẹn, Ọlọ́run jó ní ACL, èèyàn fẹ́rẹ̀ fún ni o, because ACL is not an injury that It's easy to manage. Àgàgà kó tún wá lọ jẹ́ pé àwọn medics tára wọn ò balẹ̀ ló manage irú footballer bẹ́ẹ̀ yẹn, ó máa padà, á padà máa di nagging injury ni. Tẹ́lẹ̀, ACL a mọ̀ sí groin injury. Ìgbà tó yá, ó di tear, from tear ó di nagging, from nagging a padà confirm pé ACL. ACL yẹn wá nìyí, ó máa ń padà turn sí nagging ni, pé kò ní tí ì play bí match mélòó kan, agbára mi ò gbé, jẹ́ máa lọ inú training náà, wọ́n máa ṣe sparring training, wọ́n pẹ́ ẹ jẹ́ ń lọ sí mi, ẹ jẹ́ ń lọ sí mi.
Ìgbà míì gan, warm up á ti wà ń line up, á kàwé pé àárín nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mọ́.
At the end of the day, ó ń yọjọ́ bí ó ń yọ lọ bí òrì nìyẹn, tó yẹ pé kò wá ní sí rẹ́kàn mọ́. Èyí tó ti ṣe yẹn, ó ti jẹ lọ nìyẹn. Àmọ́ èyí tó ń ba lọ́wọ́lọ́wọ́ yìí, kó má force ara ẹ̀. Ó lè kó ń fẹ́ lọ́wọ́ kọ, fine, but lábẹ́ bẹ́ẹ̀ náà, there are still some months for him to manage himself. So at the end of the day, ACL kò ń ṣe injury. Example, ṣé Militao, Alaba, Carvajal ṣán padà sípò mọ́ ni? Wọ́n lè padà sípò mọ́, wọ́n kàn máa manage wọn ni. So Rodri, ACL is a terminal injury to any footballer in the world, be it of any nature you are, be it black, white, mid, of any race, ACL is not a good injury to any footballer.
Ó yá, ní pápá lẹ́ẹ̀kan sí, ká tún wọnú ikọ̀ Barcelona. Barcelona ọ̀gbọ́n, àwọn tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń gbáradì bọ́n ṣe fẹ́ gbé Harry Kane láti fi rọ́pò Robert Lewandowski nínú ikọ̀ Barcelona. Sporting Rem, pẹ̀lú tactics tí Barcelona ń lò, ṣé kò ń ṣe pé wọn ò fẹ́ face competition tó bá di transfer window tó máa gbéra sọ ní summer? Because wọ́n ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ bọ́n ṣe máa gbé Harry Kane, àti pé ṣé irú striker bíi Harry Kane, kò ń ṣe pé bí Harry Kane ò da o, but mo lérò pé ó yẹ kí Barca padà sí tradition wọn, kán máa gbé striker tó sì young. Tá bá wo Harry Kane, tá bá wo age Harry Kane, tó bá máa dénú ikọ̀ Barcelona, ó ṣeéṣe kó má láǹfààní láti gbá ju bí ọdún 2 àbí ọdún 3 lọ. Ṣérú striker bẹ́ẹ̀ ni Barca nídìí fún future, àbí kí wọ́n lọ fún ọmọ léńjẹ léje tó yẹ pé irú Julian Alvarez nínú ikọ̀ Atletico Madrid yẹn? Ṣé o ò lérò pé irú agbábọ́ọ̀ bẹ́ẹ̀ ló yẹ kán lọ fún?
Ah, Raymond, tá bá ní ká wo Barcelona, ṣé pension wọn tí máa di pension club somehow, here and there, yes and no on the. Ṣé Harry Kane ready láti kúrò ní comfort zone tó wà lọ sí a situation whereby you can't judge what is happening over there? Ìta là ń rí àrínú, that ó lè rẹwà kínkín níta, kó jẹ́ pé òórùn ọ̀gùn ló kó sínú ìyẹn nínú ilé, tó ń túmọ̀ sí pé ṣé Bayern fúnra rẹ̀ ṣán ready láti release Harry Kane? I don't think so. Barcelona kàn lè máa hype pé okay, we want this, we want that, pé okay, ó ní market force, fine, bó lábẹ́ bẹ́ẹ̀ náà, ṣé màá ní pé Bayern ni màá filẹ̀ tí mo mọ̀ pé dóòlè o, one or two cup èmi náà máa win ẹ̀ season kan, ká wá lọ sí an environment tó yẹ pé a lè sọ pé stadium tá a ṣẹ̀ sí yìí gan, gbèsè tá a jẹ lórí ẹ̀ gan, tí a máa rówó máa san fáwọn fúbọ́là wa lọ́sọ̀ọ̀sẹ̀, ẹni tí ò gbowó, ẹni kó wá deliver, ṣó máa deliver dáadáa ni? Ó lè máa deliver dáadáa náà. So Barcelona lè fẹ́ máa wò pé káwọn market force àbí nǹkan kan àbí àwọn òfin kan táwọn ti lù, káwọn sáré máa pàṣẹ sílẹ̀, bóyá Harry Kane lè wà. Fine, Barcelona is a big club, but mo ò rí Harry Kane rí i pé a wá fi comfort zone ẹ̀ lọ, a fi comfort zone ẹ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ̀ lọ sí a situation whereby kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó yá, ní pápápá, eléyìí ń ṣèròyìn gidi. Olùkọ́ni Mikel Arteta ti confirm rẹ̀ nínú ikọ̀ Arsenal. Oníṣẹ́ rí Gabriel tẹ́ ń wò yẹn, ó máa gbà nígbà díẹ̀ kó tó dípò padà wá sínú ikọ̀ Arsenal. Ẹ mọ́ gbà pé Gabriel ní ìfarapa nígbà tí ikọ̀ orílẹ̀-èdè Brazil gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rọ̀ẹ́sọ̀rẹ́ nínú international break tí wọ́n lọ, àmọ́ ó ní ìfarapa. Olùkọ́ni rẹ̀ ti wá jáde sọ̀rọ̀ pé ṣe rí Gabriel, ó máa gbà lásìkò díẹ̀ kẹ́ tó rí. Sporting Rem, tá bá wo contribution Gabriel nínú ikọ̀ Arsenal, kò ń ṣe contribution kékeré ló ní fún ikọ̀ Arsenal. Bó ṣe ń mi àwọn ló ń protect goalie ikọ̀ Arsenal. Pẹ̀lú ìfarapa tó wá nìyẹn, ṣé o rò yí pé ó máa dín ẹ̀yìn performance Arsenal kù lọ́wọ́ ẹ̀yìn yẹn?
Definitely. Tá bá ní ká wo nínú àwọn defender Arsenal lọ́wọ́lọ́wọ́ báyìí, who is the best? Gabriel Magalhaes. Ta ló tẹ̀lé?
Saliba.
Saliba. Ta ló tún tẹ̀lé?
Mosquera tán ṣẹ̀gbé.
No.
Calafiori.
Now, nínú àwọn mẹ́ta yẹn sìn, àti ní 1.5 tí ó sì ní.
1.5.
1.5 tí ò ní sí nílé. Magalhaes, 100% sure, ẹyọ kan nìyẹn. Calafiori, here and no, neither here nor there ni, tó ń túmọ̀ sí 1.5 ńlé, 1.5 ńta. A ti mọ̀ pé Saliba àti this other guy, àwọn ti wà, àwọn wà lórí Saliba ó ti wà lórí ìjókòó. Àwa pín Calafiori sí méjì. Ṣé ó máa play, ṣé kò ní play? Magalhaes, dandan dandan kò ní play. Tó ń túmọ̀ sí pé àwọn ẹyọkan àtààbọ̀ yẹn gan gbòógì náà jẹ́ fún Arteta nínú ikọ̀ Arsenal lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá wo match Sunderland yẹn, ẹ rí i pé mo sọ pé ó máa kò ní falanta dání fún Arsenal. Ṣé kò wá padà rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀.
Wọ́n tún wá ṣe nǹkan kan tó yẹ pé tẹ́ ẹ bá wo field lọ́jọ́ yẹn, wọ́n á pé, "Ah, ṣé field Sunderland ti kéré sí ni?" Wọ́n lo nǹkan tán ní láti fi gba nǹkan tí Arsenal ní kó lọ́wọ́ wọn. Throwing Arsenal yẹn, mélòó náà rí sọ? Wọ́n bá sọ báyìí, ó ń lọ ta ni.
Wọn ò rí kankan sọ.
So tó ń túmọ̀ sí pé ẹ wá tún wá wo rush hour tí goal yẹn tún wá wáyé, tó bá yẹ pé Magalhaes wà ń bẹ, ó súnmọ́ kó má ṣẹlẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ yìí pé ipò àìnísínlé Magalhaes, ó di dandan kó jẹ́ àbùjẹkù fún Arsenal lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀sẹ̀ ló wá ló fẹ́ lò ní o, oṣù ló fẹ́ lò ní o. Tá a bá wo àwọn match tán nìyẹn, àwọn match tó ṣe kọrin ní Champions League ní o, ní league ní o, ó ṣe kànrìn. Kò kàn ṣe match pé tá a bá gba, a lè ṣe búrẹ́.
A lè pàṣẹ.
No, kò ṣe pàṣẹ.
Ó yá, ní pápápá, kí n tó fún yín bọ́n ṣe máa kojú ara wọn lénìí àti ọ̀la àtọjọ́ Sunday, ẹ jẹ́ n wọnú Facebook kí n kí àwọn tèmi lẹ́ẹ̀kan sí. Paulo ó ní, "Good evening, Mr Raymond, up City, up City," láti bíbá yìí náà. Adéolú Tony, "Good evening, bro." Àwa náà kí ọ. Ọláìtàn òní ó ní, "Good evening, Sir Raymond, watching you from Odo Ọ̀nà, up Madrid." Àwọn ala Madrid nu, àwọn èèyàn Sporting Rem nu. Ó yá, ní pápápá, ní pápápá, wọ́n máa kojú ara wọn lé ní ìfẹsẹ̀wọnsẹ̀ nínú Spanish La Liga. Valencia, tó bá di aago 9 àṣálẹ́, wọ́n máa kojú Levante. Ṣẹ̀wárí German Bundesliga, Mainz 05, àwọn àti Hoffenheim, wọ́n máa kojú ara wọn 8:45 nǹkan nínú ìdíje French Ligue 1. Ṣẹ̀rí Nice máa gbàlejò Marseille tó ń blé o. Ẹ mọ̀ pé Marseille ò lè má mi àwọn. Ìwọ tó bá fẹ́ gbégbégbó, rò ó dáadáa, torí Nice náà ò kéré tán bá ti wà ń lé wọn o. Ó yá, ó di ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa gbéra sọ lọ́la nínú ìdíje Premier League. Ikọ̀ Burnley, 1:30 ọ̀sán ọ̀la, ikọ̀ Chelsea máa lọ bá wọn lé o. 1:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ṣẹ̀wárí Bournemouth, tó bá di aago 4 ọ̀sán ọ̀la, àwọn àti ikọ̀ West Ham ní. Brighton kọ́, Brighton àti Brentford, bíbí ló bẹ̀rẹ̀ orúkọ àwọn méjèèjì o. Ronú rẹ kó o tó gbé. 4 p.m. nífẹsẹ̀wọnsẹ̀ wọn. Fulham náà ńkọ́? Wọ́n máa gbàlejò Sunderland. Sunderland ṣáà tún máa dí stadium wọn pa. Wọ́n gbà pé ó ní bọ́n ṣe ṣe fún ikọ̀ Arsenal. Ṣé Fulham náà máa ń ju long throw? Ó dà pé wọ́n láwọn tó máa ń ju long throw lápá bíbẹ̀ yẹn. Túrò tó bá fẹ́ gbé yẹn náà o. Ṣé wá rí Liverpool, Florian Wirtz òun ti ní injury o. Ṣé new Liverpool side la fẹ́ rí? Nottingham Forest náà ò ní gbà. Ìmọ̀ gbà pé wọ́n ti ní olùkọ́ni tó yẹ pé òun nídìí winning by all means. Aago 4 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn náà, Liverpool versus Nottingham Forest. Ṣé wá rí Wolves tó wà ní relegation zone, wọ́n máa gbàlejò Crystal Palace. Oliver Glasner ò kéré o, olùkọ́ni tó mọṣẹ́ ni o. 4 p.m. nífẹsẹ̀wọnsẹ̀ yẹn náà. Ṣé wá rí Newcastle àti Manchester City, àwọn náà máa káàdì ẹ̀ ńlẹ̀ tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, 6:30 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn. Sporting rẹ̀, jẹ́ ká kọ́kọ́ mú látòrí ikọ̀ Chelsea, Burnley àti ikọ̀ Chelsea. Ṣé Burnley lè dá Chelsea dúró? Wọ́n gbà pé Chelsea máa ní wọ́n nífẹsẹ̀wọnsẹ̀ kojú Barcelona, UEFA Champions League. Ṣé Chelsea máa rest key player àbí wọn ò ní rest key player? Cole Palmer ò sí nílé o. Rò ó dáadáa kó tó yànnàná rẹ o. Lóòótọ́ Burnley small club ní Burnley, àmọ́ ṣé Burnley wá kéré ní kí Man U tó nà wọ́n? Ojú Man U bò ó.
Ibi tó ti pa ká sọ nìyẹn. Tó bá jẹ́ pé kò sí Champions League football over the week, by next week a lè sọ pé Chelsea báyìí ni. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, wọ́n tún ṣe ń bọ̀ láti international break ni. Àwọn injury kan wà tí ò tí ì fojú wọn. Ó lè jẹ́ cause of wípé wọ́n ń ṣe training lánàá nísìnyí, wọ́n parí international break between Tuesday, Wednesday, wọ́n ti ń dé padà. Wọ́n lè ní training títí ìrọ̀lẹ́ yìí sìn, ká padà máa gbọ́ láàárọ̀ la àbí ní alẹ́ lóru wípé àsosọ player báyìí o, ó ti ní ìfarapa, kò ní lè gbà. Ó máa ṣẹlẹ̀, èèyàn kò lè sọ pé ní báyìí ni. Lábẹ́ bẹ́ẹ̀, 50-50 ní fún Chelsea, Burnley.
50-50.
Bẹ́ẹ̀ni.
Ó yá, kí n tó tẹ̀síwájú, jẹ́ ń já àwọn tèmi tán. Àwọn tèmi oní white paper nìyẹn. Báwo náà ṣe rí lápá bíbẹ̀ yẹn? Àwọn wo ni ò ní sílé? Àwọn wo ló ní ìfarapa? Ṣe rí nínú ikọ̀ Burnley, Armando Broja, òun ti ní injury o. Connor Roberts ńkọ́? Kò ní sílé. Jordan Beyer náà ò sílé o. Zeki Amdouni, òun náà ò ní sílé. Bó ṣe nínú ikọ̀ Burnley ní. Ikọ̀ Chelsea ńkọ́? Levi Colwill ńkọ́? Kò sílé. Cole Palmer ò sílé. Dario Essugo, òun ò sílé. Òṣèmọ Chelsea ṣàánú, ìyẹn ò tí gbàfẹsẹ̀wọnsẹ̀ ní sáà yìí rárá. Romeo Lavia, bó ṣe ń kú lé ní fọ̀lá dìde, òun náà ò ní sílé. Mo ti já yín tánu. Tó bá wù ọ́ o, kó lọ gbé Chelsea to win, ìwọ ló mọ o. Èmi ti sọ ti tèmi. Ó yá, ní pápápá, Sporting Rẹ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ tó tún máa tẹ̀lé lọ́la, ṣé àmúyẹn sí ni bíbí ló bẹ̀rẹ̀ orúkọ wọn, Brighton àti Brentford. Má gbàgbé pé Brentford náà ń tanná. Kó tó di pa àtẹ̀síwájú, agbé ìpè. Ta ló wà ń bẹ̀? Hello.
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 Yes, sir.
Hello.
Hello.
Good evening.
Hello, sir.
My brother, good evening.
Mr. Emmanuel. Good evening, Raymond.
Mr. Emmanuel, how you dey?
I'm good. I'm good. I'm good, Baba mi.
Oya, which one you wan touch light?
Yeah, for Cole Palmer, the thing when I hear it's like hard work for me, but there is nothing to do about it. You can't remove injury from football, so the manager have know how to manage the boys to get some win, to get some draw. Even they will lose, they have to lose respectfully. So there is no problem. Let's see tomorrow. So I hope the likes of Caicedo that come late and the other people, they will not confirm them that they have any injury or any issue. I feel like everything will be okay. I agree to you. Good evening. And if you want to win that game, there is nothing like say I want to drop some people, Champions League is coming. No, that game is not guaranteed for you. If you drop some players and you lose that Burnley match, and you come and use those players and you still lose the Barca match, so it's nonsense. Just use the person that you have available. Who will get you the job done. That's it. Good evening, sir.
All right.
Yes, sir.
Emmanuel has a point. Why dropping some player whereby, yeah, it's not guaranteed you are going to win Burnley, and at the same time, it's not even guaranteed that you are going to win Barcelona as well.
Ó yá, ní pápápá, Sporting rẹ̀, torí àkókò wa, Bournemouth àti Brighton pẹ̀lú ikọ̀ Brentford, àwọn máa kojú ara wọn. Báwo ló ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa rí?
Ìjọ kan náà làwọn méjèèjì. These are teams that it's unrealistic to predict anything that can happen between the two of them. We all know what happened last season, that Brighton is in good form against Brentford last season and they take it as a call on their own. But here we are, this very season, we've seen Brighton trying to struggle in a game that we didn't expect them to struggle, and Brentford delivering in a match that we believe they need to struggle. And at the end of the day, so to me, it's in an open field. We all know, coming back from international break, anything can happen. This is not a matter of you're a big club or you're a big team or you have stars in your team. 50-50 to me, still against Brighton and Brentford.
Ó yá, ní pápápá, ó dínú ìfẹsẹ̀wọnsẹ̀ Liverpool kojú Nottingham Forest. Liverpool, jẹ́ mọ̀ pé Sean Dyche òun ni olùkọ́ni Nottingham Forest. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí Nottingham Forest ti gbá bíi márùn-ún sẹ́yìn, wọ́n borí méjì, wọ́n pàdánù ẹyọ kan, wọ́n sì ta ọ̀mì méjì. Ṣẹ̀wárí Liverpool, àwọn súnkẹrẹ fàkẹrẹ ní o. Liverpool, ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún tán ti gbá, wọ́n pàdánù mẹ́ta. Ṣẹ̀wárí mẹ́tẹ̀ẹ̀ta tán pàdánù ẹnu ìdíje Premier League ní o. Wọ́n borí ìkan nínú EPL, wọ́n lu Aston Villa àmì ayò 2-0. UEFA Champions League ńkọ́? Wọ́n struggle láti lu ikọ̀ Real Madrid pẹ̀lú àmì ayò 1-0. Sporting Rem, pẹ̀lú form tí ikọ̀ Liverpool ní, ṣé ó guarantee yí pé Nottingham Forest wẹ́ pé àwọn need 3 point, maximum 3 point, má gbà pé wọ́n ti ní olùkọ́ni tuntun, ṣé ó máa rọrùn fún Liverpool tó bá di ọ̀la?
Ah, eléyìí a gbọ́dọ̀ torchlight ẹ̀, ká tọ́nà sí dáadáa, nítorí pé kí ni, tá a bá wo Nottingham Forest, injury crisis ó kún nǹkan tó fa àkùdé fún Ange nínú team yẹn. Apart from bóyá ó gbá match bíi méjì àbí mẹ́jọ kan tí ò win nǹkan kan, ó wà ń bẹ̀. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, Sean Dyche òun ti ń kó fà yẹn, nítorí pé kí ni, àwọn player díẹ̀díẹ̀ kan wọ́n ti dé.
Wọ́n ti ń padà dé.
Wọ́n ti ń padà dé díẹ̀ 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 díẹ̀. Òun la fi ń rí i pé ó ní sporadic winning léra wọn bẹ́ẹ̀ yẹn. Kò yẹ pé òun náà ti lose, àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, advantage injury yẹn ó jẹ́ káwọn player àti ẹ̀kan dúró sílé ní international break. Àwọn tó ń ṣe padà dé gan, wọn release wọn. Tá a bá wo Liverpool, àwọn player tiẹ̀ jáde fún international break. Ara wọn ni Florian Wirtz tó ń ti ní injury yẹn. Ara wọn, tá a bá ní ká wo Isak, match mélòó ló play ní international break yẹn? Wọ́n ń gbé wọlé ni, tó ń sọ pé kò tí match fitness yẹn ò tí ì sí ń bẹ̀. Mi ní Liverpool lè na Nottingham Forest, àmọ́ to me, Nottingham Forest fẹ́ẹ̀ ní advantage ju Liverpool lọ, though Liverpool is at home, Nottingham Forest is away, but lábẹ́ bẹ́ẹ̀ náà, Sean Dyche ò ń ṣe coach tó jẹ́ pé you can predict anyhow. Àwọn mid class coach yẹn, òyìn ó lè predict wọn. He can do and undo. He might get the antidote for Liverpool tomorrow, but at the end of the day, Liverpool might struggle, but I still see them having a draw.
Ó yá, ní pápá Sporting Rem ní draw ni o. Ó yá, tẹ bá ní ká wo bó ṣe rí lápá bíbẹ̀ yẹn, ìfarapa wọn nínú ikọ̀ Liverpool, inú bẹ̀ ní ti bẹ̀rẹ̀. Conor Bradley kò ń ṣèròyìn mọ́, òun ti ní ìfarapa di December kó tó dé. Giovanni Leoni ńkọ́? Òun náà ní ìfarapa. Florian Wirtz, December lẹ́ máa rí o, òun náà ní ìfarapa. Jeremy Frimpong, òun náà ò sí nílé. Ṣẹwárí Stefan Bajcetic, òun di late November kó tó dé, late November, ìparí oṣù nu. Ṣẹwárí nínú ikọ̀ Nottingham Forest, wọ́n pọ̀ ní o. Callum Hudson-Odoi, òun ní ìfarapa. Angus Gunn ńkọ́? Ìfarapa. Ọlá Àìná ò sí nílé. Alexander Zinchenko ò sí nílé o. Dilane Bakwa ò sí nílé. Douglas Luiz ò sí nílé. Atamátàsé wọn Chris Wood kò sí nílé. Ṣé kò ní sèso re fún Liverpool ní? Àwọn agbábọ́ọ̀ tó ṣe kànrìn ò sí nílé nínú ikọ̀ Nottingham Forest. Sporting Rẹ̀ jẹ́ ká fi lè káàdì EPL ńlẹ̀ lọ́jọ́ Sátidé. Newcastle àti Manchester City, bó ni ó ṣe rí? Ṣé ó máa gbóná jinjin ni àbí ó máa rọrùn fún Man City?
Má ṣe ń ṣe má ṣe àfọwọ́fẹ̀rẹ̀ mú advantage ní fún Man City tó bá win Newcastle láti lay claim to the top spot ní Premiership, though he might not be there yet, but at the same time, ó máa fún wọn ní confidence booster that they are playing against a big team in form of Newcastle. Newcastle is a big team on their own, but lábẹ́ bẹ́ẹ̀ náà, ṣé Newcastle náà máa sùn gbẹ̀ngbẹ̀? Rárá o, mi ì rí wọn bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn méjèèjì náà ní Champions League football, àmọ́ èèyàn ò lè predict wípé báyìí ni Newcastle ṣe máa play. Tá a bá dẹ̀ wo ọmọ léńjẹ léńjẹ wọn tó ṣẹ̀ gbé, ìyẹn ní striker wọn yìí tó ṣẹ̀ gbé.
Woltemade.
Woltemade, ó ń deliver at a good rate in terms of goal scoring, assist, team cohesion, team playing, integration. Ó dàbí kò tiẹ̀ jọ wípé bóyá wọ́n ṣẹ̀ lọ gbé wá ni, ó dàbí para wọn náà. Tá a bá tún wá wọ àwọn àràmàǹdà substitute tí Newcastle tún máa ń ṣe, àwọn tẹ́ ẹ̀ morúkọ wọn tó yẹ pé tó máa ti worí field báyìí, ah, ìbẹ̀rù ló máa ń padà jẹ́.
Wọ́n tẹ̀ lọ́mọ léńjẹ léńjẹ kan oṣù lá ìyẹn náà mi Àwọn.
Òun náà ni. Ara ẹ̀ náà ni. So lábẹ́ bẹ́ẹ̀ náà, Man City náà nìyí, àwọn náà ní fẹ́ lo precautionary measure in the sense that pé free scoring team ni wọ́n, Haaland wà ń bẹ̀, àmọ́ kí Haaland má gbàgbé pé Newcastle, bulldozer ni wọ́n, kó má wò pé, ah, jẹ́ n farasí, jẹ́ n ṣe gbogbo ẹ̀ sí season ṣì long o.
Kó má lọ lọ́lọ́jọ́ gbọ́ọ́rọ́.
Ojú kò jù bẹ́ẹ̀ lọ.
Ó yá, ní pápápá, ó dinú Spanish La Liga. Deportivo Alaves, wọ́n máa gbàlejò Celta Vigo, aago 2 ọ̀sán ọ̀la ni. Barcelona kọ́, 4:15, wọ́n máa gbàlejò Athletic Club. Ìfẹsẹ̀wọnsẹ̀ wọn, Sporting Camp Nou náà ti máa gbá o, nínú pápá àṣeré wọn tuntun tí wọ́n ṣẹ̀ kọ́. Ó yá, Osasuna, 6:30 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú Real Sociedad. Villarreal ńkọ́? Àwọn náà máa gbàlejò Mallorca tó bá di 9 p.m. ní alẹ́ ọ̀la. Sporting Rem, jẹ́ ká mú ti Barcelona ká kúrò ńbẹ̀, ká lọ nú Italian Serie A. Barca àti Athletic Club, ìfẹsẹ̀wọnsẹ̀ wọn nínú Camp Nou Stadium, ṣé Athletic Club yóò lọ bójú wọn jẹ́ mọ́lé ni àbí ó ṣùọ̀ fún Barca?
Kò sí èyí tí ó ṣù ọ̀nbẹ. Tábà wò pé Barcelona, wọ́n fẹ́ ṣí half stadium, kò yẹ pé fúyà full stadium lọ́ fẹ́ ṣí.
Half náà tún fẹ́ ṣí, owó wọn ò parí full stadium.
105,000 capacity, so one third náà ṣì ni. Àwọn tó máa ń ya wọn lówó bí àwọn Sam ọmọ ibi tó máa ti ń bá wọn ya.
Ó dà pé owó ti tán báàkì Sáàmù ni òṣèré owó yá wọn mọ́.
TikTok kò pọ̀ o. Ok, no wàhálà, no wàhálà. So lábẹ́ bẹ́ẹ̀, though Atletico Bilbao ń ṣe team tó jẹ́ pé ó máa ń rọrùn fún Barcelona láti gbá, àmọ́ motivation ló máa jẹ́ fún wọn wípé a fẹ́ ṣe abala awẹ́ kan nínú àtúnṣe wa.
Abala náà fẹ́ ṣí.
Abala ni wọn ò sí stadium, abala ni. Sam ti ń bínú.
Ṣé olólùfẹ́ Barcelona wà lòun ni?
Ó jọ wọn.
Ó jọ wọ́n.
So lábẹ́ bẹ́ẹ̀ náà, mi ì rí Atletico Madrid, Athletic Bilbao ní rí i pé wọ́n máa jẹ́ storming block láti ba ìdùnnú àti ayọ̀ Barcelona jẹ́, ìyẹn ní ìrọ̀lẹ́ ọ̀la, because ìrọ̀lẹ́ ni. Tẹ́ ẹ bá wo ìdùnnú wọn yẹn, ìdùnnú wọn yẹn gan ti bẹ̀rẹ̀ látago 10 àárọ̀ ọ̀la lọ́ọ́ tí wọ́n máa ṣe pọ̀pọ̀ sísìn àti fẹ́
Náà ti máa ṣe rice, ṣe mọ́ínmọ́ín, ṣe gbogbo ẹ̀.
Sálérè wa.
Wọ́n máa jákàrà, máa pọ̀ jù.
àwọn wà Náà tó máa bá wọn ṣe oúnjẹ ẹ̀jọ́ di studio lọ́la ẹ̀ rí.
Ó yá, ní pápápá, ẹ̀yìn tiwa, Sporting Rem ti já yín tán. Ẹ̀yin oní white paper, Sporting Rem ní pé ẹ máa jó, ẹ máa yọ, free flow ló máa jẹ́ fún Barcelona tán bá ń gbàlejò Athletic Club, 3 points pẹ̀lú three goals, àbí?
Oh, sure.
Ó yá, ní pápápá, ó dinú ìdíje Italian Serie A. Cagliari tó bá di aago 3 ọ̀sán máa gbàlejò Genoa. Udinese pẹ̀lú Bologna, 3 p.m. náà ni. Ṣẹ̀wárí Fiorentina àti Juventus, aago 6. Napoli pẹ̀lú Atalanta, aago 8:45 nífẹsẹ̀wọnsẹ̀ wọn. Fiorentina pẹ̀lú Juventus, Juventus ti ní olùkọ́ni tuntun. Fiorentina náà, àwọn náà ń struggle. Má gbà pé wọ́n ṣẹ̀ lé olùkọ́ni wọn lọ. Ṣé olùkọ́ni tuntun bá ní, ṣó máa yẹ kó rọrùn fún ikọ̀ Juventus?
Fiorentina against Juve is not all about coach. It's about the availability of players on the field of play, and that match is unpredictable. It's a match that someone cannot predict. These are teams that they are still trying to find their feet on the ground. So to me, 50-50 to each and every one of them. The same thing applies to Napoli against Atalanta. These are teams that coach wise, Napoli and Atalanta, they are not getting it right. Presently now, we all know the kind of predicament Antonio Conte is facing with Napoli management, and at the same time, the fan base, they are not happy with Antonio Conte presently. So to me, that match, what I still believe might happen, a rapid draw between the two of them, then a scale through win between the two of them.
Ó yá, ní pápá, Sporting Rem ti fún yín méjèèjì. Ó ní ẹ lọ fọkàn balẹ̀. Ó ṣe rí Fiorentina àti Juventus, ó ní straight draw ní. Napoli pẹ̀lú Atalanta ńkọ́? Ó ní straight draw. Ó sure fún Sporting Rem. Tó bá di ọ̀la, ẹ̀ máa gbọ́ result rẹ̀.
Mi ló Sure fún mi o.
Ṣé kò sure fún ọ ni?
Mi ló sure fún mi o.
Sporting Rem, ó sọ ti Arsenal ó rí bẹ́ẹ̀, ó sọ ti Man U ó rí bẹ́ẹ̀. Kí ló wá ṣe Juventus tó wá ń bẹ̀rù?
Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀, tí mo fi ń wò bẹ́ẹ̀ ni pé you can't predict Juventus and at the same time you can't predict Napoli. Fiorentina, Atalanta, a lè sọ pé àwọn ó ṣáná wọn, wọn sí ń bẹ̀, àwọn ó ṣáná àwọn méjèèjì wọn sí ń bẹ̀, but Napoli, you can't predict pé ẹni báyìí ló lè rescue wọn. Ó mú yín sọ pé on the field of play, sure draw ó wà, but escape route for winning ó tún wà fáwọn méjèèjì náà, Napoli and Juve.
Ok, ó yá, ní pápápá, ká kúrò bẹ́ẹ̀ torí àkókò wa. German Bundesliga, ìfẹsẹ̀wọnsẹ̀ náà wà ń bẹ̀ ní ọ̀la. Augsburg tó bá di 3:30, wọ́n máa gbàlejò Hamburger. Bayern Munich ńkọ́? Àwọn àti Freiburg, 3:30 nífẹsẹ̀wọnsẹ̀. Wárí Borussia Dortmund pẹ̀lú VfB Stuttgart, Heidenheim pẹ̀lú Borussia Mönchengladbach, 3:30 nífẹsẹ̀wọnsẹ̀. Wolfsburg ńkọ́ pẹ̀lú Bayer Leverkusen, 3:30. Cologne pẹ̀lú Frankfurt, 6:30 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn. Sporting Rem, unbeaten ní ikọ̀ Bayern Munich ń gbá kó tó di wọ́n lọ international break. Ṣé Freiburg máa lè ba unbeaten yẹn jẹ́ àbí?
Ṣé against Arsenal?
Against Bayern Munich.
Against Arsenal.
Arsenal ló máa ba unbeaten Bayern Munich jẹ́.
Báwo ni wọ́n ṣe ń ṣe báyìí?
Ṣé Freiburg ló máa bà á jẹ́ àbí?
I didn't see Freiburg destructing that Unbeaten record.
unbeaten.
Presently, that Bayern, out of the best five league in Europe presently, Bayern is the only unbeaten team presently in terms of goal scoring, delivery rate, even ṣé draw gan ti wáyé ṣá?
Draw wáyé kó tán lọ international break.
Okay. That being said, I didn't see Freiburg defeating that record of Bayern in that very match tomorrow. But international break will definitely have his own cause.
Ó máa tẹ̀.
A lè rí, yes, a lè rí Bayern kan wà sluggish ní first half, kan wá clinical ní second half. A lè rí Bayern bẹ́ẹ̀ lọ́la kan because wọ́n á fẹ́ reserve energy wọn Fún Champions League, and not just a match, it's a decider match.
fún Champions League. Àti pé fatigue international break gan sì máa wà lára àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan. Ó yá, ní pápápá, Dortmund náà ò kéré inú ayé, ilé náà wà, wọ́n máa gbàlejò Stuttgart. Tá bá wo Stuttgart nínú German Bundesliga, àwọn náà ti ṣe dáadáa ní sáà tí a wà yìí. Ṣé ó máa rọrùn fún Dortmund nígbà tí wọ́n bá ń gbàlejò Stuttgart?
Ó máa fa kíkì, ó máa fa kíkì. So at the end of the day, Dortmund, wọn ń ṣe team tó yẹ pé èèyàn lè sọ, kò lè fọwọ́ sọ̀yà gbangba pé winning. Ìgbà tẹ́ ẹ rò pé bóyá wọn ò ní win lọ́ máa win. Ìgbà tẹ́ ẹ rò pé wọ́n máa win, wọ́n máa fall hand àwọn èèyàn tó yẹ pé wọ́n lè padà wá lé struggling draw padà against Stuttgart.
wọ́n máa fall hand èèyàn.
Yẹ pé Stuttgart máa kọ́kọ́ gbèrú wọn tán bá ṣọ́ra gan sẹ́.
Ó yá, ní pápápá, Wolfsburg máa gbàlejò Bayer Leverkusen. Látìgbà tí Leverkusen ti lé Professor Erik ten Hag tán ti lé e dànù, àwọn tí ń ní result o. Ṣé ó máa rọrùn fún Wolfsburg? Wolfsburg náà ń struggle nínú ìdíje German Bundesliga.
Definitely, Raymond, you said it all. But me, the thing wey me I believe is say big club, when it comes to going to international break, anything can happen to their returning player. So nobody fit judge say Leverkusen away to Wolfsburg home will be very easy for Leverkusen, regardless of the coach, regardless of the style of play that the coach is using with the team. Wolfsburg is trying to come to their own ground in terms of recouping their lost memory, their lost victory against Leverkusen. But that being said, Leverkusen might find it very difficult against the Wolfsburg. Wolfsburg isn't just a team in Germany. They are a force to reckon with when it comes to Bundesliga matches.
Ó yá, ní pápápá, ó dínú ìdíje French Ligue 1 kí n tó fún yín tọ̀la. Ó yá, Lens ńkọ́? Wọ́n máa gbàlejò Strasbourg. Reims àti Monaco, 7 p.m. ìrọ̀lẹ́ ọ̀la ni. Ó yá, PSG, wọ́n máa gbàlejò Le Havre tó bá di 9:05 p.m. tó bá di àṣálẹ́ ọ̀la nu. Jẹ́ ká mú ìfẹsẹ̀wọnsẹ̀ Reims àti Monaco ká padà lọ sórí ti Sunday. Kí ló máa ṣẹlẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn?
Reims against Monaco, definitely Monaco náà strong ni wọ́n, Reims náà traditional team ni wọ́n. Lábẹ́ bẹ́ẹ̀, ó súnmọ́ kó jẹ́ pé match yẹn, Drogba lè this other guy, Pogba.
Pogba.
Ó súnmọ́
kó kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn.
kó Kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, àmọ́ mi rí rí pé ó máa ní starting berth fún wọn. Lábẹ́ bẹ́ẹ̀, Monaco, Champions League football club ni wọ́n presently báyìí. Àwọn náà lè fẹ́ wò pé international break, a ti mọ̀ pé black player fine, wọ́n ní necessary old guard experience, but ṣé strength yẹn wà fún àwọn old guard experience yẹn? No, kò sí. So tó jẹ́ pé àwọn youth side wọn, wọ́n lè kọ́ ọ̀ tí wọ́n sínú match yìí, kó jẹ́ pé Champions League football ó wà lójú wọn.
Ó yá, ní pápápá, lọ́jọ́ Sunday nínú ìdíje EPL, Leeds máa wà nílé tó bá di aago 3 ọ̀sán Sunday, wọ́n máa gbàlejò Aston Villa. Arsenal kọ́, 5:30 ọjọ́ Sunday, àwọn àti Tottenham. Nínú ìdíje NPFL lórílẹ̀‐èdè Nàìjíríà, league orílẹ̀‐èdè wa nù, Abia Warriors tó bá di aago 4, wọ́n máa gbàlejò Bendel Insurance. Enugu Rangers ńkọ́, àwọn àti Niger Tornadoes, 4 p.m. ní. Kwara United tó bá àwọn àti Shooting Star, away ní Shooting lọ, 4 p.m. nífẹsẹ̀wọnsẹ̀ yẹn náà. Ṣẹ̀wárí Nasarawa United àti El-Kanemi Warriors, 4 p.m. náà nífẹsẹ̀wọnsẹ̀ yẹn. Plateau United ńkọ́ àti Rivers United, wọn ò ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ò ní wáyé o, nítorí Rivers United ń kópa nínú ìdíje CAF Champions League. Ó yá, ní pápá, Remo Stars, àwọn àti Barau FC nìyẹn. Ó yá, Warri Wolves ńkọ́, àwọn àti Kun Khalifat, 4 p.m. nífẹsẹ̀wọnsẹ̀ wọn náà. Wikki Tourists àti Bayelsa United, 4 p.m. nífẹsẹ̀wọnsẹ̀ yẹn. Spanish La Liga ńkọ́, Real Oviedo àti Rayo Vallecano, aago 2 ọ̀sán Sunday ni. Real Betis ńkọ́, tó bá di 4:15 àti Girona. Getafe, 6:30, wọ́n máa kojú Atletico Madrid. Elche, 9 p.m. ọjọ́ Sunday, wọ́n máa gbàlejò, wọ́n máa kojú ikọ̀ Real Madrid. Ó yá, Italian Serie A, Hellas Verona àti Parma, 12:30 nu. Cremonese ńkọ́ àti Roma, aago 3 ọ̀sán nù. Ó yá, Lazio ńkọ́, tó bá di 6 p.m. ọjọ́ Sunday, wọ́n máa gbàlejò Lecce. Inter Milan àti AC Milan, 8:45 p.m. ní San Siro derby nìyẹn o. Ó yá, nínú ìdíje German Bundesliga, RB Leipzig àti Werder Bremen, 3:30. St Pauli ńkọ́ àti Union Berlin, 5:30 nífẹsẹ̀wọnsẹ̀ méjì ló máa wáyé lápá bíbẹ̀ yẹn. French Ligue 1 ńkọ́, Auxerre àti Lyon, 3 p.m. ọ̀sán Sunday níṣẹ́ rí. Brest àti Metz, 5:15 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn. Nantes ńkọ́ àti Lorient, 5:15 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ṣẹ́wárí Toulouse àti Angers, 5:15 bákan náà nífẹsẹ̀wọnsẹ̀ wọn. Tó bá wá di 8:45 ńkọ́, Lille àti Paris FC, àwọn máa kojú ara wọn. Sporting Rem, jẹ́ ká mú ìfẹsẹ̀wọnsẹ̀ Arsenal, ká wá mú ti orílẹ̀-èdè Nàìjíríà, ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Shooting Star àti Kwara United, ká fi káàdì ètò ńlẹ̀. Arsenal kojú ikọ̀ Tottenham, London derby ní, kò sáà ní àní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ipò tí Arsenal wà lórí àkàpà tábìlì, ipò àkọ́kọ́ ni wọ́n wà. Ṣé Arsenal máa fẹ́ jọ̀wọ́ position yẹn sílẹ̀ fún Man City nígbà tí wọ́n bá ń gbàlejò Tottenham?
Rárá rárá, in the sense that pé a big match coming at the wrong time. International break kò ní jẹ́ àwo best of the best of Arsenal and Tottenham, nítorí pé kí ni, gẹ́gẹ́ bí mo yẹn sọ, big team coming back from international break, èèyàn ò lè sọ pé nǹkan báyìí ló lè ṣẹlẹ̀. 50-50, àìlera ń bá Arsenal jà, àìlera ń bá Tottenham jà. Bọ̀ lábẹ́ bẹ́ẹ̀ náà, Arsenal ọ̀tọ̀ làwọn dá dúró, Tottenham ọ̀tọ̀ làwọn dá dúró. Kí ni àwọn Epo àti iyọ̀ Tottenham ní pé Tottenham with quality, with small quantity. Quality in the sense that pé big team ni wọ́n, quantity in the sense that pé coach wọn mid class coach ni. Ó ṣòro láti lè sọ pé, ah, Thomas Frank o, báyìí ló ṣe máa dúró tó bá dọjọ́ Sunday.
A lè ní tiki taka ní kó jẹ́ police ball ló máa gbá.
Ẹ ti gbà tán. Arsenal dẹ̀ ní ó ní match against Bayern
tó ṣe kan rìn.
Tó ṣe kọrin, kó máa jẹ́ pé rúnparúnsẹ̀ tí Tottenham bá bá wọn gbá, ó máa fà wọ́n lẹ̀. And pre-season yìí, ẹ̀ẹ̀kan péré náà ní Tottenham score, ẹyọ kan, 1-0 yẹn náà ni lọ́n gbá lọ láàrin àwọn méjèèjì. Tẹ́lẹ̀ pé Arsenal létí, tó ń túmọ̀ sí pé a big match coming at the wrong time. Wrong time in the sense that pé after break, Champions League football òun náà tún wà. Arsenal, no matter the case may be, Champions League football yẹn ó wà lọ́kàn Arteta, Premiership náà wà lọ́kàn ẹ̀, but against big team in terms of quality, ó máa ṣòro láti sọ pé ẹni báyìí ló lè win. 50-50 for the two of them.
Ó ga, ó wá lágbára báyìí. Okòwò ní Arsenal fà fi pẹ́yẹ méjì o, àmọ́ Gabriel ti ní farapa, Kai Havertz ńkọ́? Òun náà ti ní farapa.
Saka náà dẹ̀ ní kò tí ì dúró rí.
Saka náà ò dúró re. Torí àkókò wa, Sporting, jẹ́ ká wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ká wá kí àwọn tiwa. Ó dàárọ̀. Ó yá, ní pápá Kwara United àti Shooting Star. Ikọ̀ Shooting Star, form wọn fẹ́ drop díẹ̀ lẹ́nu ọjọ́ 3. Ikọ̀ ń ṣe bọ́n ṣe bẹ̀rẹ̀ season lélẹ̀. Wọ́n ní àwọn unbeaten runs kan kó tó di pé gbogbo ẹ̀ rújú bákan. Ṣé o rí pé wọ́n máa ní 3 points wọ́n bá lọ òkè tá lọ Kwara United?
Ẹnu kò sẹ́ni ẹni tó lè gbà. Àfọ̀njá Warriors àti Olúyọ̀lé Warriors, Warrior náà làwọn méjèèjì.
Warrior wá ju Warrior lọ.
Warrior ju Warrior lọ. Ẹ má jà gbàgbé pé last season, 1-0 náà ní Kwara United fi fìdí Shooting Star janlẹ̀ ní Kwara National Township Stadium. Here we are, season yìí ó ti yàtọ̀ díẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń sọ, àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, ìkan náà lẹ́mọ́ ẹ̀ pé wọ́n ti ní winning streak, wọ́n ti ní draw, wọ́n ti ní loss. A lè sọ pé form báyìí, kí ni ìgbáradì Shooting Star against Kwara United? A lè sọ jùjùjù nítorí pé ọjọ́ ti lọ. Ó ṣeé ṣe ká mú wá ká tẹ́ pẹpẹ dáadáa lọ́la, àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, tí Shooting bá lè gbìyànjú tọkàn tiẹ̀ pull draw against Kwara United, good result ló máa jẹ́ fún wọn.
good result ló máa jẹ́ fún wọn. Ó yá, Sporting rẹ̀, dágbére fáwọn tiwa.
Thanks for listening at home. A tún lọ náà nìyẹn, a tún padà bọ̀ lọ́la kẹ́ẹ̀tú bá a pàdé lórí Total Weekend sport program wa, ìyẹn ní Wells Radio 89.3 FM. Orúkọ tèmi Abdulfatai ọmọ ABC Sporting Rem, ń kí yín pé ó dàárọ̀ o.
Ẹ̀yin tí wa ṣe tẹ́ ti gbọ́ wa lé ní, ẹ̀yin tẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí Facebook, Paul Lóòjọ́lá Ọ̀ṣọ́àríyọ̀, ẹ̀rí Coach Ige, àtẹ̀yin tẹ́ pè wọlé, Emmanuel, gbogbo yín la kí. Ẹ ṣe tẹ́ ti gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Raymond Tánátáná. Ó dàbọ̀.